Pa tàbí wọ́n fapá gbé síbẹ̀, repercussion yẹn láti wà pé báyìí ni mi nítorí bá jẹ́ Yorùbá pé mo jẹ́ Yorùbá kí wọ́n máa ṣáìdì ẹ̀. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tó ṣe ayé Ọbásanjọ́, mo sọ̀rọ̀ sọ Ọbásanjọ́ bó ṣe rí. Nǹkan tọ́lọ́run bá rán mi lèmi máa ń sọ o. Tó ti ń sìn yẹn, wọn Ọlọ́run lè wá fi hàn mí o pé kò ní wọlé, kó pọ̀ wá lọ débẹ̀ kó wọbẹ̀. Ọlọ́run ló rán mi iṣẹ́, kì í ṣe mi mo rán ra mi. Mi ìdáfá mi ìdẹ̀fà tí àṣebí àwòṣẹ́ fún yàn. Tó ti ń sìn so bó ṣe rí nìyẹn.
Bàbá, ṣe ẹ̀rọ jẹ́ kó ń báyìí ni pé ogun tẹ̀sán yóò kú lọ́yọ̀.
Pé ààrẹ máa kú síbẹ̀.
Nǹkan tó lọ́run sọ.
Àwọn akẹ́rù bàbá ká máa ka mọ́ bí.
Kí ni mo fẹ́ nígbà tó lọ́run rán mi sí? Nǹkan tó lọ wo Bíbélì náà, Ọlọ́run rán Èlíjà náà níṣẹ́ náà. Tó ti ń sìn ẹlòmíì wà á ṣèjọba. Tó ti ń sìn á parí ìjọba yẹn, kò lè lọ́dún 8. Méèdì tó bá ti wọbẹ̀ tó jẹ́ pé kò ṣe nǹkan tó lọ́run sọ nìyẹn. Ó lè wá gbàdúrà o, kọ́lọ́run ti yí padà o.
Má kú mọ́.
Kó má kú o.
Àdúrà kápá ẹ̀.
Kò sí, Ọlọ́run ló wà lọ́wọ́ nǹkan ẹ̀. Nǹkan tá a rí nìyẹn. Ó lè wá ṣé o, kọ́lọ́run máa kó lè jẹ́ pé yá evolution ló ṣẹlẹ̀ tàbí kán overthrow ẹ̀, kó má kú o. Ó lè gbà yẹn o. Ọlọ́run lè dáhùn lóhùn.
Parí ìjọba yẹn.
Kò lè parí ìjọba yẹn rárá rárá. Bó ṣe rí nìyẹn.
Ìmọ̀ràn lẹ fẹ́ gbà, ìmọ̀ràn lẹ fẹ́ gbà báyìí gẹ́gẹ́ bí wòlíì? Ìmọ̀ràn lẹ fẹ́ gbà gẹ́gẹ́ bí
Ẹ ìmọ̀ràn tèmi fẹ́ gbà ni pé àkókò tó wà yìí, kó ṣe nǹkan sí Yorùbá. Gbogbo àwọn ọ̀nà tí ó dá wọn yìí, kó ṣe, torí àkókò ẹ ò pẹ́. Flag ẹ ò kúrú ni flag tó ń fẹ́ fún.
Ọ̀nà Lagos Abẹ́òkúta.
Gbogbo bẹ́ẹ̀ wọ̀nyẹn, kó ṣe nǹkan sí Yorùbá. Ìmọ̀ràn tèmi sì ni bó ṣe ṣe, kó ṣáà máa wá nǹkan tó máa ṣe sí Yorùbá, wọ́n máa rántí ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èpè náà máa ṣe fún gbẹ̀yìn o.
Bàbá, tí Tinubu bá fẹ́ yẹn ní wòlíì nǹkan?
Kò lè yàn mí ní wòlíì. Mi ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àmọ̀yàn mi wà, ẹ ní sùúrù. Àmọ̀yàn mi wà. Kì í ṣe mo ti ń ṣe wòlíì, mi ń ṣe wòlíì gọ́ọ̀mẹ̀ntì, mi ń ṣe wòlíì permanent wòlíì fún gọ́ọ̀mẹ̀ntì o, anybody. Nǹkan tọ́lọ́run bá fi hàn mí, ẹni tó bá.